The word of God is powerful, it's mighty to deliver, to liberate and set free.
Ọ̀rọ̀ Ọlọ́run ó lágbára, ó ní ipá láti gbani, láti sọ ní dòmìnira.
So one more time, I appreciate you, viewers on the YouTube channel and on our website.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin olùwòran àti atẹ́tígbọ́ wa lórí YouTube àti ẹ̀rọ alátagbà wa.
I give glory to God and I pray for you that as you are listening to our message, it will always replenish your spirit in the mighty name of Jesus.
Mo fògo fọ́lọ́run. Mo dẹ̀ gbàdúrà fún yín pé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ àwọn wàásù wa, yóò máa tún ẹ̀mí yín ṣe lórúkọ ti Jésù.
God will continue to provide for you and you'll be able to be watching and be listening to this message.
Ọlọ́run yóò túbọ̀ máa bá mi pèsè fún yín. Bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wàásù náà.
And I don't want you to be just a viewer alone.
Mi kàn fẹ́ kàn kẹ́ jẹ́ olùwòran nìkan.
Please, I encourage you to be the doer of the words of God you are hearing on this channel.
Mo gbà yín ní ìmọ̀ràn wípé kẹ́ jẹ́ olùṣe àwọn ọ̀rọ̀ Ọlọ́run èyí tẹ̀ ń gbọ́ lórí channel yìí.
That is the beauty of it.
Ẹwà abẹ gan nìyẹn.
The Bible says it's not only the hearer that will be blessed, but the doer of the words of God.
Bíbélì wípé kò ń ṣe olùgbọ́ nìkan ni yóò dá lábùkún fún, bí kò ṣe olùṣe ọ̀rọ̀ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run.
And I also encourage you to please subscribe to our channel.
Mo dẹ̀ tún gbà wá níyànjú wípé ká subscribe sí channel yìí.
Not only that, I also encourage you to please keep on sharing these messages all over with other people.
Kò wá ń ṣe yẹn nìkan, màá tún gbà wá níyànjú wípé ká túbọ̀ máa fi fẹ́ẹ̀mì máa tẹ̀ káàkiri fáwọn ènìyàn káàkiri gbogbo pẹ̀lú ẹlòmíràn pẹ̀lú.
And I know that in the mighty name of Jesus, you will also receive your own blessing too.
Mo dẹ̀ mọ̀ wípé ní orúkọ Jésù, ìwọ náà wàá gba ìbùkún rẹ.
What is the message I have for us today?
Kí ni wàásù tí mo ní fún wa lónìí?
It is based on unwavering trust in the Lord.
Ó dá lé ìgbẹ́kẹ̀lé tí kò yẹ̀ nínú Olúwa.
Unwavering trust in the Lord.
Ìgbẹ́kẹ̀lé tí kò yẹ̀ nínú Olúwa.
Unwavering trust in the Lord.
Ìgbẹ́kẹ̀lé tí kò yẹ̀ nínú Olúwa.
What do I mean by unwavering trust in the Lord?
Túmọ̀ sí pé ìgbẹ́kẹ̀lé tí ó yẹ̀ nínú Olúwa.
I'm simply saying something about having steadfast trust
Mo ń sọ nípa ti ìgbẹ́kẹ̀lé tó dúró ṣinṣin nínú Olúwa.
in the Lord. Having steadfast faith in the Lord.
Ìgbàgbọ́ tó dúró ṣinṣin nínú Olúwa.
Having a kind of faith
Níní irú ìgbàgbọ́
that is constant.
èyí tó dúró ṣinṣin.
I mean, a kind of trust that is constant.
Ìgbẹ́kẹ̀lé èyí tó dúró ṣinṣin.
A resolute trust
Ìgbẹ́kẹ̀lé tó takú
that no one can easily dissuade you from.
wípé kò sí ẹnikẹ́ni tó lè ní ìrọ̀rùn tó lè mọ yẹ̀bà kúrò ńbẹ̀.
That is never to be doubting the trust you have in the Lord.
Kó má máa ṣe iyèméjì nínú ìgbẹ́kẹ̀lé tó ní nínú Olúwa.
That is a trust in the Lord without any doubt.
Gbẹ́kẹ̀lé nínú Olúwa láì ní ìṣe iyèméjì.
Without any doubt.
Láì ṣe iyèméjì.
That is steady, strong.
Èyí tó dúró ṣinṣin. Èyí tó le koko.
That is what the Lord is requiring of us this time around, especially at this end time, that different kind of evils, vices are now taking place.
Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run retí látọ̀dọ̀ wa lákòókò yìí rèé. Pàápàá ní ìkẹyìn ọjọ́ yìí. Èyí tó jẹ́ pé onírúurú ibi, oríṣiríṣi ìbà ìbàjẹ́ ló ti gbàgbóró gan.
When we put our trust in the Lord, there are a lot of benefits that we are going to get from this.
Tá a bá wo ìgbẹ́kẹ̀lé nínú Olúwa, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà tí a máa rí gbà nínú eléyìí.
When I'm talking about putting our trust in the Lord, it means in the first place that we must be somebody who have faith in God Almighty.
Tá a bá sọ nípa fífi ìgbẹ́kẹ̀lé wa sínú Olúwa, ó túmọ̀ sí pé lákọ̀ọ́kọ́ pé a gbọ́dọ̀ jẹ́ ènìyàn tó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè.
That is, you first of all have faith in God.
O gbọ́dọ̀ kọ́kọ́ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
You establish relationship with Him through Christ our Lord Jesus Christ.
Wàá ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
When you have this faith and you now have this confidence and this trust in the Lord, that is when we can now be talking about this steadfast trust or unwavering trust in the Lord.
Nígbà tó bá ti ní ìgbàgbọ́ yìí, tó wá ní ìgboyà yìí, tó ní ìgbẹ́kẹ̀lé yìí nínú Olúwa, lákòókò náà la lè wá máa sọ nípa ti ìgbẹ́kẹ̀lé tó dó ṣinṣin nínú Olúwa Kí lóhun tí mò ń sọ gan?
What am I saying invariably? Is that this message is for all of us who have the Lord Jesus Christ as our Lord and personal Savior.
Pé wàásù yìí ó wà fún gbogbo wa tó ní Jésù Kristi Olúwa wa gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
That is, we must continue to trust in Him, that He will never disappoint us, that He will not make us to fall, He will not make us to fail.
Ó túmọ̀ sí pé o gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa gbẹ́kẹ̀lé wípé kò ní já ọ kulẹ̀, pé kò ní mú wa ṣubú, kò ní jẹ́ ká kùnà.
That we should keep on having trust in Him,
Pé ká tẹ̀síwájú nínú gbígbẹ́kẹ̀lé nínú nínú agbára rẹ̀, nínú ipá rẹ̀, láti ṣe ohun gbogbo Fún wa láti dì wá mú.
in His power, in His might, in His strength, to do all things, to uphold us To guide us And to lead us aright, To defend us, To deliver us Anytime necessary, To be our defense in the time of trouble.
Láti tọ́ wa. Àti láti darí wa. Láti gbèjà wa jà. Láti gbà wá sílẹ̀. Ní ìgbàkúgbà tó bá yẹ. Láti jẹ́ ibi ìsádi wa. Ní ìgbà ìṣòro.
That we should keep on having this trust in Him.
Pé ká tẹ̀síwájú láti máa gbẹ́kẹ̀lé.
That we should not allow anything to make us to doubt His power, His might, and His strength to do all things.
Pé ká má gba ohunkóhun láàyè láti mú wa ṣiyèméjì nípa agbára rẹ̀, nípa ipá rẹ̀, àti nípa okun rẹ̀ láti lè ṣe ohun gbogbo.
In Psalm 4,
Ní ìwé orin Dáfídì orí 14, ẹsẹ̀ 5,
verse 5, to establish this fact that I'm talking about,
láti fi ọ̀rọ̀ tá à ń sọ yìí ká fìdí ẹ̀ múlẹ̀.
Psalm 4, verse 5,
Ìwé orin Dáfídì orí 4 ẹsẹ̀ 5, ó kà báyìí.
it reads, "Offer the sacrifices of righteousness
Ẹ rúbọ ọpẹ́ òdodo
and put your trust in the Lord."
kò sì fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Olúwa.
Offer the sacrifices of righteousness and put your trust in the Lord.
Ẹ rú ọbẹ̀ ọpẹ́ òdodo kò sì fi ìgbẹ́kẹ̀lé rẹ sí Olúwa.
You see, this passage or this verse is telling you what I've been saying.
Ẹsẹ̀ bí tá a kà yìí ó ń sọ nǹkan fún wa.
That first of all, you offer the sacrifices of righteousness.
Wípé lákọ̀ọ́kọ́, wàá rúbọ òdodo ọpẹ́ sí Ọlọ́run.
How can one do that?
Báwo lèèyàn ṣe lè ṣe léyìí?
It's only the person who have relationship
Ẹni tó bá ní ìbáṣepọ̀ nìkan ṣoṣo pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi.
with God through Christ our Lord Jesus Christ. I mean, anyone that has been converted,
Ẹnikẹ́ni tó ti tá a ti yí padà, èyí tó ti dàtúnbí,
that is born again, that has given his life to Christ, that have forsaken the sinful way, that have repented from sin, and has promised in his heart that he or she is ready to follow the Lord Jesus.
èyí tó ti fàyè rẹ̀ fún Jésù, èyí tó ti kọ̀nà ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, ó ti yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, tó sì ti ṣèlérí nínú ọkàn ara rẹ̀ wípé òun ṣetán láti máa tọ̀ Jésù lẹ́yìn.
Yes, that's the first thing.
Ohun àkọ́kọ́, ìwọ lẹni tí iṣẹ́ yìí tó ń jáde sí.
You are the one that this message is coming onto. You are asking me, you may be asking me, what if I'm not trusted in what if I'm not believing Christ Jesus?
Tí bá gbàgbọ́ nínú Kristi nǹkan bẹ́ẹ̀ ni.
Yes, the Lord is inviting you also to come unto Him.
Olúwa ń pè wọ́n náà láti tọ̀ ọ́ wá.
All you that labor and are heavy laden, and I will give rest unto your soul.
Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì dẹrù wọlé lórí, èmi ó sì fún ọ ní ìsinmi.
He's asking you also to come unto Him.
Ó ń pè wọ́n náà kó wá sọ́dọ̀.
God is not rejecting anyone.
Ọlọ́run ò kọ ẹnikẹ́ni sílẹ̀.
God is not driving away anybody.
Ọlọ́run kò kọ ẹnikẹ́ni sílẹ̀.
In fact, He wants the whole world to come unto His own side.
Kódà ó ń fẹ́ kí gbogbo ayé kó tọ̀ ọ̀dọ̀ kó wá sí ọ̀dọ̀ rẹ̀.
Because He's our creator.
Torí pé òun lẹ́lẹ́dàá wa.
After all, He's our maker.
Ṣùgbọ́n òun tẹ̀lé tó dá wa.
And He has made us, He has created us for His own pleasure.
Ó sì ti dá wa, ó ti dá wa fún ògo ara rẹ̀.
For His own pleasure.
Fún inú dídùn ara rẹ̀.
Yes, because He loves us, He cares for us, He wants us to be worshiping Him.
Torí pé ó fẹ́ràn wa. Torí pé ó bìkítà Ó fẹ́ ká máa jọ́sìn Ó fẹ́ ká máa sìn òun.
He wants us to be serving Him. He wants to be taking care of us.
Ó fẹ́ ká máa fẹ́ máa tẹ̀síwájú wa.
That's why He created us, especially in His own image.
Ìdí nìyẹn tó fi dá wa. Pàápàá ní àwòrán ara rẹ̀.
So that's why the word of God is not saying, first of all, give your life to Jesus.
Lọ̀rọ̀ Ọlọ́run ṣe wá ń sọ wípé ohun àkọ́kọ́, fàyè rẹ̀ fún Jésù.
Offer the sacrifice of righteousness.
Rúbọ ọpẹ́ òdodo sí.
After you have offered yourself unto the Lord, after you have given yourself unto Christ Jesus, after you have accepted Him as Lord and personal Savior, and you have been walking in Him, the Lord is telling you and I today that we should keep on trusting Him.
Nígbà tó bá ti fi ara rẹ̀ fún Olúwa. Nígbà tó bá ti jọ̀wọ́ ara rẹ̀ fún Jésù Kristi. Nígbà tó bá ti gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Tó wá ń rìn nínú rẹ̀. Olúwa ń sọ fún wa tòmí lónìí wípé ká tẹ̀síwájú láti máa gbẹ́kẹ̀lé òun.
Because in this journey of faith, we are going to encounter different kind of things.
Torí pé nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, a ó bá onírúurú pàdé.
Life is full of ups and downs, sweetness and bitterness.
Ayé kún fún rúkèrúdò, adùn àti korò.
But the word of God remains constant.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó dúró níbẹ̀.
God remains the same.
Ọlọ́run sì wà bákan náà.
And He needs our trust.
Ó sì nílò ìgbẹ́kẹ̀lé wa.
If we don't trust in Him, the enemy, our devil, the enemy of our soul, I mean devil, can come in, take control, and use that opportunity to mess up our life.
Tí ò bá gbẹ́kẹ̀lé, ọ̀tá, ọ̀tá ọkàn wa, ìyẹn èṣù, ó lè wọlé, ó lè gbàkóso, á sì lo àǹfààní yìí láti bà ayé ènìyàn jẹ́.
In Jesus' name, Satan will not get that chance to mess up your life.
Lórúkọ ti Jésù o. Èṣù kò ní ní àǹfààní láti bà ayé rẹ jẹ́ o.
I say Satan will not get that chance to mess up your life in Jesus' name.
Mo ní èṣù kò ní rí àǹfààní láti bà ayé rẹ jẹ́.
So that's why we must keep on trusting in Him.
Èrè ní ta fi gbọ́dọ̀ máa gbẹ́kẹ̀lé nìyẹn.
We don't give room to any doubt in our mind or in our heart for concerning His power, His strength, His might to deliver, to save, to set free, to heal, to prosper, to do all the good things for us.
Ò ní fàyè gba iyèméjì nínú ọkàn rẹ nípa ti agbára rẹ̀, okun rẹ̀, ipa rẹ̀ láti gbani, láti wòsàn, láti múni ṣe rere, láti lè ṣe ohun gbogbo rere fún wa.
Our trust must remain steadfast.
Ìgbẹ́kẹ̀lé wa gbọ́dọ̀ wà nínú rẹ̀.
An example that comes to my mind is that of Job.
Àpẹẹrẹ kan tó wá sí mi lọ́kàn, òun náà ni ti Jóòbù.
Job says something in Job 42.
Jóòbù ó sọ nǹkan nínú ìwé Jóòbù orí 42.
I will read from verse 1.
Máa kà á láti ẹsẹ̀ 1.
Job 42.
Ìwé Jóòbù orí 42.
I read from verse 1.
Máa kà á láti ẹsẹ̀ 1.
That is the last chapter of Job.
Ẹ orí tó kẹ́yìn nínú ìwé Jóòbù náà nìyẹn.
I read from verse 1.
Máa kà á láti ẹsẹ̀ 1.
Then Job answered the Lord and said,
Nígbà náà ni Jóòbù dá Olúwa lóhùn, ó sì wí pé,
verse 2, I know that thou canst do everything, and that no thought can be withholden from thee.
ẹsẹ̀ 2, èmi mọ̀ pé ìwọ lè ṣe ohun gbogbo, àti pé kò sí irú inú tí ó lè farasin kúrò lọ́dọ̀ rẹ̀.
I know That thou canst do everything.
Mo mọ̀ Wípé ìwọ lè ṣe ohun gbogbo.
That statement establishes something about the mindset of Job.
Ọ̀rọ̀ yìí ó fìdí nǹkan kan múlẹ̀ nípa ti èrò ọkàn Jóòbù.
Job, the story of Job in the Bible, from verse 1, makes us understand that he was a man that went through serious problem,
Ìtàn Jóòbù nínú ìwé mímọ́ láti ẹsẹ̀ kínní ó jẹ́ ká mọ̀ pé ó jẹ́ ènìyàn kan èyí tó la ìṣòro tó le gidigidi kọjá nípa ti ìlera rẹ̀, nípa ti olówódé.
health wise, financial wise. The devil messed up his life. The devil troubled his life.
Sátánì ó yọ ayé rẹ̀ lẹ́nu gidigidi.
He had serious challenges health wise.
Ó ní ìdojúkọ tó ní ṣe pẹ̀lú àlàáfíà rẹ̀.
But in spite of all this, even his wife forsook him.
Ṣùgbọ́n dípò gbogbo wọn wọ̀nyí, kódà aya Aya rẹ̀ ó kọ̀ sílẹ̀.
The difficulty was so much that all friends and families, all acquaintances also forsook him, except two.
Ìṣòro náà pọ̀ gidi gan débi pé gbogbo ọ̀rẹ́ àtẹbí, gbogbo àwọn gbajú ojúlùmọ̀ rẹ̀, àwọn náà kọ̀ sílẹ̀, àyàfi àwọn méjì.
And the two that were even coming to him, they were not coming to him to comfort him.
Àwọn méjì náà tẹ̀ tún wá ń bá a sọ̀rọ̀, Wọn ò wá sọ́dọ̀ ẹ̀ láti wá tù nínú.
Rather, they were always coming to condemn him,
Kàkà bẹ́ẹ̀, wọ́n máa ń wá láti dá lẹ́bi ni, láti ṣèdájọ́ ẹ̀.
to judge him. But in spite of all this, look at the end of Job.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí, Ẹ wò òpin Jóòbù.
I don't know how many years that Job spent in that trouble, that he spent in that tribulation.
Mi ò mọ iye ọdún èyí tí Jóòbù lò nínú ìṣòro yẹn o, èyí tó lò nínú ìpọ́njú yìí.
But after some years, towards the end of his calamity,
Ṣùgbọ́n lẹ́yìn ọdún díẹ̀, nígbà tí ìdojúkọ ìfẹ́ wá sópin, nínú ìwé Jóòbù orí 42,
in Job 42, when the Lord God had conversation with him, after God has stopped conversing with Job, the statement that came out from the mouth of Job was not a statement of blasphemy.
nígbà tí Ọlọ́run wá bá a fomi jomi tó rọrọ̀, nígbà tí Ọlọ́run ti bá Jóòbù sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ tó tẹnu Jóòbù jáde kò kàn ń ṣe ọ̀rọ̀ ti dá Ọlọ́run lẹ́bi.
Because in spite of all the problems he encountered, his trust remained in the Lord.
Torí pẹ̀lú gbogbo ìṣòro tó là kọjá, ìgbẹ́kẹ̀lé rẹ̀ ó sì dúró nínú Olúwa.
And that's why in that verse 2, he could say it, he could pronounce that I know, though I have issues, though I have problems, though I'm in tribulation, though I'm in pain, I'm in sorrow, I'm in bitterness, but I know, Lord, that you can do everything.
Èrèdí tó yẹ pé lẹ́sẹ̀ kejì yìí, ó lè sọ, ó lè sọ jáde wípé torí pé èmi mọ̀ pé ìṣòro wà náà o, ìdojúkọ wà náà o, òun wà nínú ìpọ́njú náà o, bó tilẹ̀ wà ara ní o, òun wà nínú ìbànújẹ́, òun wà nínú ìpayín kékeré, ṣùgbọ́n èmi mọ̀, Olúwa, pé ìwọ lè ṣe ohun gbogbo.
You can do all things.
Ó lè ṣe ohun gbogbo.
This is the confession of a man,
Ìjẹ́wọ́ arákùnrin kan rèé,
of a man that in spite of whatever may be happening around him, his trust remained steadfast in the Lord.
ìjẹ́wọ́ arákùnrin kan rèé pé díwọ̀n ohunkóhun èyí tó lè máa ṣẹlẹ̀ láyìíká rẹ̀, ó fi ìgbẹ́kẹ̀lé ìgbẹ́kẹ̀lé rẹ̀ ó sì dúró ṣinṣin nínú Olúwa.
The same thing
Bákan náà
is coming to you and I today.
ó ń tọ̀ ìwọ náà wá lónìí wípé ipòkípò tá a bá ríra wa, nínú àìsàn àbí inú ìkorò, nínú adùn tàbí ìkorò,
That whatever situation we find ourselves, sweetness or bitterness, I mean, in sweetness or bitterness, never allow your trust to fade away.
má ṣe gba ìgbẹ́kẹ̀lé rẹ láàyè láti kùnà.
What will I say about Shadrach, Meshach, and Abednego?
Kí ni mo tún máa sọ nípa ti Medrach, Shadrach,
In the book of Daniel, chapter 3, Daniel chapter 3, let us hear their own confession too.
Nínú ìwé Daniel orí kẹta, ìwé Daniel orí kẹta, Ẹ jẹ́ ká gbọ́ ìjẹ́wọ́ tàwọn arákùnrin wọ̀nyí.
When they were confronted
Nígbà tí ìdojúkọ dé
with destruction, yes, destruction, I mean total destruction,
pẹ̀lú ìparun, nínú ìparun fínfín,
because that king was ready to burn them to ashes.
torí pé ọba yẹn ṣetán láti dáná sun wọn kán di eérú.
He was ready to burn them to ashes if they refused to worship his idol.
Ó ṣetán láti finá sun wọn di eérú tí wọ́n bá kọ̀ láti jọ́sìn fún òrìṣà rẹ̀.
Serious confrontation, serious challenge.
Ìdojúkọ tó lágbára gidi gan, ìdojúkọ tó nípọn gidi.
What was the confession of Shadrach, Meshach, and Abednego?
Kí ni ìjẹ́wọ́ àwọn mẹ́ta wọ̀nyí?
In verse 17, they told King Nebuchadnezzar, after they have gone to increase the intensity of the fire into which they were to be thrown, after the trumpet is sounded, if they refuse to worship that image,
Ní ẹsẹ̀ 17, wọ́n sọ fún ọba Nebukadnessari, dídé tí wọ́n ti finá kún iná tí wọ́n ń dá tí wọ́n fẹ́ sọ wọ́n sí, nígbà tá a bá ti fún ìpè, tí wọ́n bá kọ̀ láti sin òrìṣà náà,
what was their pronouncement?
Kí ni ìjẹ́wọ́ wọn?
Verse 17.
Ẹsẹ̀ 17.
If it be so, our God whom we serve is able to deliver us from the burning fiery furnace.
Bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru náà tí ó ń jọ.
And he will deliver us out of thy hand, O King.
Òun ó sì gbà wá lọ́wọ́ rẹ, ọba.
Confessions of men of faith that trusted in the delivering power of God Almighty.
Ìjẹ́wọ́ àwọn ẹni ìgbàgbọ́ tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú agbára ìgbàlà tí Ọlọ́run alààyè.
This is the kind of person, this is the kind of Christian the Lord God Almighty is expecting us to be.
Irú ènìyàn kan rèé, irú àwọn onígbàgbọ́ kan rèé èyí tí Ọlọ́run retí pé ìwọ àtèmi ká jẹ́.
In verse 19, they now made another pronouncement.
Ní ẹsẹ̀ 19 ẹ̀. Wọ́n tún wá ṣe ìjẹ́wọ́ mìíràn o.
But if not, be it known unto thee, O king, that we not serve thy gods, nor worship the golden image which thou hast set up.
Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, mọ̀ ìdájú ọba, wípé àwọn ò ní sin òrìṣà rẹ, tàbí tẹríba fún ère wúrà tí ìwọ gbé kalẹ̀.
We will not bow down for your idol.
Àní tẹríba fún òrìṣà rẹ.
We will not worship any idol.
Àní tẹríba fún òrìṣà kórìṣà.
Our God will save us.
Ọlọ́run wa yóò gbà wá.
Our God will deliver us.
Ọlọ́run wa yóò gbà wá.
But if he didn't deliver us, no issue, no problem.
Ṣùgbọ́n tó bá wá gbà wá o, kò sí ìyọnu bẹ́ẹ̀, kò sí ìṣòro ń pa ẹ.
We won't worship your idol.
Àwọn ò ní tẹríba fún òrìṣà rẹ ṣá.
Yes, their trust remain in the Lord God Almighty.
Ìgbẹ́kẹ̀lé wọn ó dúró nínú Ọlọ́run alààyè.
Not wavering in faith.
Kò yẹ̀ bá nínú ìgbàgbọ́.
Not wavering at all.
Kò fi sọ́tún fi sósì.
They were at the point of death.
Wọ́n wà ní ojú ikú gangan.
Yes, between death and life.
Láàrin ikú àtìyè ni wọ́n wà.
They were given a choice.
Wọ́n wá fún wọn ní àǹfààní láti yàn.
Worship this idol and live.
Tẹríba fòrìṣà yìí kẹ́ ẹ sì yè.
Refuse to worship the idol and die.
Kọ̀ láti tẹríba fòrìṣà yìí kẹ́ ẹ sì kú.
No other option.
Kò sí àǹfààní mìíràn fún wọn.
But look at them.
Ṣùgbọ́n àwọn wọ̀nyí, wọ́n dúró ṣinṣin
They stood firm because they have strong trust
torí wọ́n ní ìgbẹ́kẹ̀lé tó yè koro nínú Ọlọ́run alààyè.
in the Lord God Almighty. And we ourselves, especially you, the members of this church that are listening to me,
Àwa pàápàá níbí, pàápàá ẹ̀yin ọmọ ìjọ yìí tẹ̀ ń tẹ́tí gbọ́ mi, wọn náà lè jẹ́rìí ẹ̀.
you can testify. And you are testifying all the time to the goodness of the Lord, to the great things that the Lord has been doing in our midst.
Ó tẹ̀ ń jẹ́rìí ẹ̀ ní ìgbà gbogbo fún ògo Ọlọ́run, sí àwọn ohun ńlá tí Ọlọ́run ṣe láàrin wa.
Why is the Lord God Almighty doing this thing?
Kí ló dé tọ́lọ́run fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí?
Is because He wants to keep on showing to us that whosoever trusts in Him will never be put to shame.
Díẹ̀ náà ni pé ó fẹ́ tẹ̀síwájú láti máa fi hàn wá wípé ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé òun, ojú kò ní tì í.
Whosoever trusts in Him shall never be confounded.
Ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé òun, ojú ò ní tì í.
Trying to push us on to push us on, to keep on trusting that if He has done it for Mr.
Ó fẹ́ tì wá síwájú sí láti máa gbẹ́kẹ̀lé òun wípé tóun bá ṣe fún arákùnrin ti bí, òun yóò tún ṣe fún arákùnrin tọ̀hún.
A, He will also do it for Mr. B. That we should never waver in trusting the Lord God Almighty.
Pé ká má jẹ́ kó yẹ̀ nípa ti ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run alààyè.
Shadrach, Meshach, and Abednego never wavered in front of confrontations.
Ṣédákì, Méṣákì àti wọn ò ṣe èméjì níwájú ìdojúkọ náà.
What are you going through?
Kí lóhun tó ń là kọjá?
Refuse to bow down to the devil.
Kọ̀ láti tẹríba fún èṣù.
Refuse to go and worship the idol.
Kọ̀ láti lọ tẹríba fún òrìṣà.
Like some so-called Christians will be doing.
Gẹ́gẹ́ bí tàwọn onígbàgbọ́ kan wọ́n máa ṣe.
Because they lack unwavering trust in the Lord.
Torí wọn ò ní ìgbàgbọ́ tó dúró ṣinṣin Olúwa.
When they have serious issue or even little problems, you see them immediately running helter skelter
Nígbà tó bá ní ìṣòro àbí tó ń ní ìṣòro, ẹ̀rí wọn máa sá lọ sókè, sá lọ sódò,
to the places of idols to go and bow down unto idols, seeking for solutions from the devils, from the herbalists,
lọ sí ilé àwọn òrìṣà, láti lọ tẹríba fún òrìṣà, tí wọ́n ń wá ọ̀nà àbáyọ káàkiri kúrò lọ́wọ́ ẹ̀mí èṣù, kúrò lọ́wọ́ babaláwo,
from demonic priests,
látọ̀dọ̀ gbogbo àwọn àlùfáà ìkà,
worshiping demons, worshiping devils.
tí wọ́n ń jọ́sìn fáwọn ẹ̀mí èṣù, tí wọ́n ń jọ́sìn fáwọn ẹ̀mí èṣù.
You see them running to fake prophets, seeking for miracles.
Ẹ̀rí wọn wá sátọ̀ wòlíì èké lọ, tí wọ́n ń wá iṣẹ́ ìyanu káàkiri.
When you yourself, you are a child of signs and wonders.
Nígbà tí ìwọ fúnra rẹ, ọmọ oníṣẹ́ ìyanu àti àrà.
Let me tell you something about miracle.
Jẹ́ n sọ kan fún ọ nípa tiṣẹ́ ìyanu.
You see, miracle is there to draw unbelievers unto the Lord and to draw believers too unto the Lord sometimes.
Sórí ìyanu ó wà ń bẹ̀ láti fi pe àwọn aláìgbàgbọ́ sí ọ̀dọ̀ Olúwa ni àti láti mú àwọn onígbàgbọ́ pẹ̀lú sí ọ̀dọ̀ Olúwa nígbà mìíràn.
But when you trust in the Lord, what you will be experiencing is greater than miracle.
Ṣùgbọ́n nígbà tó bá fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú Olúwa, ohun tó máa máa ní ìrírí rẹ̀ ó tún lágbára ju ìyanu lọ.
Then you ask, "Ah, is there anything greater than miracle?" Yes.
Ìjọ kan tó wà tó tún ju ìyanu lọ, bẹ́ẹ̀ ni.
Miracle is just something I can call like a splash
Mo lè pe iṣẹ́ ìyanu ní pé nǹkan tá a kàn ṣe ṣáká
amongst the wonder working power of God.
láàárín ọ̀pọ̀lọpọ̀ agbára.
It's just like a splash.
Ó dàbí bí
What God has in stock for us is beyond miracle.
ohun tí Ọlọ́run ní ní ìpamọ́ fún wa ó ga ju iṣẹ́ ìyanu lọ.
That's why he told the disciples
Èdè tó fi sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nìyẹn nígbà tó fẹ́ gòkè rí ọ̀run wípé àwọn àmì yóò tẹ̀lé àwọn tó gbà mí gbọ́.
when he was about to go that and these signs shall follow them that believe in my name. Signs and wonders follows people, Christians who trust in the Lord.
Àwọn àmì àti iṣẹ́ ìyanu ó tẹ̀lé àwọn onígbàgbọ́ tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Olúwa.
If you believe in the Lord and you trust in Him, it is signs and wonders will be following you.
Tó bá gbàgbọ́ nínú Olúwa, tó dẹ̀ fi ìgbẹ́kẹ̀lé ẹ sínú ẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yóò máa wọ́ tẹ̀lé ọ.
Those one are greater than miracles.
Àwọn yẹn tún le ju ìyanu lọ.
Somebody is lame.
Ẹnìkan
Somebody is lame. He comes to the presence of Christ.
ẹnìkan yarọ. Ó wá síwájú Kristi.
Is prayed for, and he begins to walk.
A gbàdúrà fún. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ ara ẹ̀ rìn.
Oh, wonderful.
Ah, iṣẹ́ ìyanu.
That is spectacular miracle.
Ìyẹn ìyanu ńlá ni.
But Let me tell you something.
Ṣùgbọ́n jẹ́ wá sọ nǹkan fún ọ.
If that person stop trusting in the Lord,
Tí ẹni yẹn tó bá wá dẹ́kun láti máa fìgbẹ́kẹ̀lé ẹ̀sìn Olúwa,
what the devil will put in his life
ohun tí èṣù máa wá gbé sínú ayé ẹ̀ á tún burú ju ìgbà tó yarọ lọ.
will be worse than that lameness. I'm trying to make you to understand what I'm trying to paint here.
Mo fẹ́ kó lóye nípa ohun tí mo fẹ́ fi hàn ọ́ báyìí.
That it is better for you to keep on trusting in the Lord
Pé ó sàn fún ọ kó o tẹ̀síwájú nínú gbígbẹ́kẹ̀lé Olúwa
throughout the days of your life so that you keep on experiencing the wonderfulness of God in your life every blessed day.
jálẹ̀ gbogbo ọjọ́ ayé rẹ kó o lè máa tẹ̀síwájú láti máa ní ìrírí ìyanu Ọlọ́run nínú ayé rẹ ní ojoojúmọ́.
So that you don't be a miracle seeker alone.
Kó má bàa jẹ́ pé ẹni tó kàn wá ìyanu káàkiri ni ọ́.
Miracle seeker, when they receive their miracle, they run back to where they are coming from.
Nígbà táwọn oníṣẹ́ ìyanu tó ń bá rí iṣẹ́ ìyanu gbà, wọ́n á sá padà lọ síbi tó ti ń bọ̀ wá.
Some will run back to their idols.
Ẹlòmíì wọ́n á padà tó òrìṣà wọn lọ.
Some will run back to their old ways of life, not knowing that they have missed something.
Ẹlòmíì á padà lọ sí ìgbé ayé tẹ́lẹ̀ láì mọ̀ pé àwọn ti pàdánù kankan.
That there are still greater things in stock.
Wípé àwọn nǹkan tó tẹ̀ tún lágbára jù yẹn ló tún wà nípamọ́.
Because as life goes on, after being delivered from lameness,
Torí pé nígbà tá a bá gbà kúrò nínú ipò arọ,
there are some other challenges that the devil will still bring.
àwọn ìdojúkọ mìíràn èṣù tí ó sì ti gbé wá fún.
And if you have lost your trust in the Lord, how do you now overcome that challenge?
Tó bá tó wá sọ ìgbẹ́kẹ̀lé rẹ kúrò nínú Olúwa, báwo ló ṣe fẹ́ borí ìdojúkọ náà Báwo ló ṣe fẹ́ borí àwọn ìṣòro yẹn?
How do you now overcome those troubles? So that's why if you want to experience the wonderfulness of God, every day of your life, keep on trusting Him.
Ìdí nìyẹn. Tó bá fẹ́ rí ìrírí iṣẹ́ ìyanu Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé rẹ, tẹ̀síwájú láti máa gbẹ́kẹ̀lé.
Unwavering trust in the Lord bring different kind of blessings, Victory, refuge, prosperity, deliverances, and so on and so forth.
Ìgbẹ́kẹ̀lé tí kò yẹ bá nínú Olúwa ó máa ń mú onírúurú ìbùkún wá. Ìṣẹ́gun, ààbò, ìṣerere, ìtúsílẹ̀ gbogbo àti ọ̀pọ̀lọpọ̀ àti ohun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Everything, every good thing that your heart desire can be gotten when you keep on putting your trust
Gbogbo rẹ̀, ohun rere gbogbo èyí tí ọkàn rẹ ń fẹ́ ó lè rí gbà nígbà tó bá tẹ̀síwájú láti máa fi ìgbẹ́kẹ̀lé rẹ láì yẹ̀ sọ́tún yẹ̀ sósì nínú Ọlọ́run alààyè.
without wavering in the Lord God Almighty. Psalm 21 verse 7
Ìwé orin Dáfídì orí 21 ẹsẹ̀ 7 ó sọ báyìí.
says, For the king trusted in the Lord, and through the mercy of the Most High, he shall not be moved.
Nítorí tí ọba gbẹ́kẹ̀lé Olúwa àti nípa àánú Ọ̀gá Ògo kì yóò ṣípò padà.
Can you hear that?
Can you gbọ́?
That is to tell you that when you keep on trusting in the Lord,
Èyí sọ fún wa nígbà tó bá tẹ̀síwájú láti máa gbẹ́kẹ̀lé Olúwa, kò sí ọ̀tá kan tó máa lè borí rẹ.
no enemy will be able to overcome you. Nobody will be able to move you away from your sweetness and your comfort zone
Kò sí ẹnikẹ́ni tó máa lè ṣí ọ nípò kúrò níbi ibi àlàáfíà àti ìfọkànbalẹ̀ rẹ torí pé o fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Olúwa.
because you put your trust in the Lord. For the king trusted in the Lord, and through the mercy of the Most High, he shall not, he shall not be moved.
Nítorí pé tí ọba gbẹ́kẹ̀lé Olúwa àti nípa àánú Ọ̀gá Ògo kì yóò kì yóò ṣípò.
Nobody will be able to take your position of prosperity or your position of authority or your position of victory.
Kò sẹ́ni tó máa lè gba ipò rẹ ti ìṣerere rẹ tàbí ipò rẹ ti àṣẹ rẹ tàbí ipò ti ìṣẹ́gun rẹ.
You are that king that I'm referring to here today.
Ìwọ ni ọba náà èyí tá à ń sọ nípa rẹ̀ níbí lónìí.
You are that queen that I'm referring to here today.
Ìwọ ni ọba náà èyí tí mò ń sọ nípa rẹ̀ lónìí.
That if you put your trust in the Lord, yes, your prosperity, your protection, your victory is ever assured.
Nígbà tó bá fi gbẹ́kẹ̀lé sínú Olúwa, ìṣerere rẹ, ààbò rẹ, ìṣẹ́gun rẹ ó dájú síbẹ̀.
In Psalm 34, that book, same of book of Psalm 34, verse 8.
Ní ìwé orin Dáfídì orí 34, nínú ìwé orin Dáfídì orí 34,
Let's see what we have there.
Ẹ jẹ́ ká gbọ́ ohun tó wà ńbẹ̀.
It says, "Oh, taste and see that the Lord is good.
Ó sọ báyìí. Tọ́ tó sì pé rere ni Olúwa.
Blessed is a man that trusted in him."
Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé.
Having one time miracle is different from being blessed by the Lord.
Ó yàtọ̀ sí pé kéèyàn di alábùkún látọwọ́ Olúwa.
That is when you put your trust in the Lord, the miraculous of the Lord will be permanent in your life.
Nígbà tó bá fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Olúwa, iṣẹ́ ìyanu yóò wà nínú ayé rẹ síbẹ̀.
You become a blessed person when you have an unwavering trust in the Lord.
Wàá di alábùkún fún. Nígbà tó bá ní ìgbà ìgbẹ́kẹ̀lé tí ó yẹ tó bá ní ìgbẹ́kẹ̀lé tí ó yẹ nínú Olúwa,
When you have an unwavering trust in the Lord, no matter the challenges, no matter the confrontations, it is certain the blessing of the Lord will never, never, never depart from you.
bó tilẹ̀ wọ àwọn ìdojúkọ, kó ti dájú pé ìbùkún Olúwa kò ní kúrò ní ọ̀dọ̀ rẹ.
In verse 22 of that same chapter, of that same chapter, it reads that
Ní ẹsẹ̀ 22 nínú orí yẹn nínú orí kan yẹn náà, ó kà báyìí báyìí.
the Lord redeemed the soul of his servant, and none of them
Olúwa ra ọkàn àwọn ìránṣẹ́ rẹ̀, kò jẹ́ sí ìkan nínú wọn tí ó gbẹ́kẹ̀lé kí ó jẹ̀bi.
that trust in him shall be desolate. Nobody that trusts in the Lord that become desolate.
Kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé Olúwa tí ó jẹ̀bi.
That is, that the enemy will prevail over.
Pé ọ̀tá tí ọ̀tá ò ní borí rẹ̀.
If you keep on trusting in the Lord, I'm repeating it.
Tó bá tẹ̀síwájú nínú gbẹ́kẹ̀lé Olúwa.
I'm repeating it.
Mò ń sọ lẹ́ẹ̀kan sí. Mo tún tún sọ.
No matter the challenges, you are the one that will be prevailing.
Bó tilẹ̀ dojúkọ náà. Ìwọ lẹni náà tí yóò máa ṣẹ́gun.
You shall not be condemned.
A ní dá ọ lẹ́bi.
When the accuser of the brethren rise up against you, whenever they rise up against you, you are the one that will always come out victoriously.
Nígbà tí olùfisùn àwọn ará tó gbà tó bá dìde sí ọ. Nígbà tó bá dìde sí ọ. Ìwọ lẹni náà tí ó jáde gẹ́gẹ́ bí aṣẹ́gun.
You shall not be condemned because your trust is in the Lord.
Ìwọ a ò ní dá ọ lẹ́bi. Torí pé ìgbẹ́kẹ̀lé rẹ ó wà nínú Olúwa.
You never waver.
Má kò yẹ̀ba.
You never waver.
Kò ní yẹ̀ba.
You keep on trusting in Him.
Tẹ̀síwájú láti máa gbẹ́kẹ̀lé.
In Psalm 37, when we get to verse 3, look at what the Bible says about those who put their trust in the Lord.
Nínú ìwé orin Dáfídì orí 37, tó bá di ẹsẹ̀ kẹta rẹ̀, ohun tí Bíbélì sọ nípa tí àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa.
It says, "Trust in the Lord and do good, so shalt thou dwell in the land, and verily thou shalt be fed."
Gbẹ́kẹ̀lé Olúwa kó o sì máa ṣe rere. Máa gbé ilẹ̀ náà kí o sì máa hùwà òtítọ́.
Look at the situation of the country here.
Wo orílẹ̀-èdè níbí.
People are complaining, things are high, things are difficult.
Ọ̀pọ̀lọpọ̀ ń ṣàwáwí, nǹkan le, nǹkan lọ.
But if you trust in the Lord, the Lord knows how He be making a way for you.
Ṣùgbọ́n tó bá fi gbẹ̀kẹ̀lé rẹ lÓlúwa, Ọlọ́run yóò máa lànà fún ọ.
He will feed you.
Òun yóò bọ́.
You and your family shall be fed.
Ìwọ tìdílé rẹ á bọ́ yín.
How God will do it, I don't know.
Bọ́lọ́run ṣe máa ṣe, èmi ò mọ̀.
But just put your trust in Him.
Ṣùgbọ́n ìwọ ṣáà fi gbẹ́kẹ̀lé rẹ sínú rẹ̀.
Trust in Him throughout the days of your life.
Fi gbẹ́kẹ̀lé rẹ sínú rẹ̀. Jálẹ̀ ògbọ́jọ́ ayé rẹ.
Never waver.
Má ṣe yẹ.
Never doubt.
Má ṣe ṣe Má ṣe rò nípa fífi sílẹ̀.
Never think of going away from Him. Never think of backsliding.
Má ṣe ro ìpadà sẹ́yìn.
Always keep on trusting in Him.
Máa rò nípa gbẹ́kẹ̀lé.
Present your request unto Him.
Máa gbé ẹ̀dùn ọkàn rẹ wá síwájú rẹ̀.
Keep on prayer.
Ìwọ túbọ̀ máa gbàdúrà sí.
Keep on praying unto Him. Keep on serving Him.
Túbọ̀ máa jọ́sìn sí.
One thing is certain.
Ohun kan dájú.
As you trust in Him, you will do good.
Gẹ́gẹ́ bó ṣe gbẹ́kẹ̀lé, bẹ́ẹ̀ ni yóò ṣe rere.
Not only that, you will dwell in the land.
Kò wá ń ṣe lé nìkan o. Wàá gbé ní ilẹ̀ náà.
What does it mean?
Kí ló túmọ̀ sí?
That is the safety of the Lord is assured over you.
Pé ààbò Olúwa ó dájú lórí rẹ.
Not only that, God will feed you.
Kò wá ń ṣe lé nìkan o. Ṣùgbọ́n Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ.
He will keep on providing for your need.
Yóò túbọ̀ máa pèsè fún àìní rẹ.
That's your work that you are doing.
Iṣẹ́ rẹ yẹn èyí tó ń ṣe, á túbọ̀ máa bùkún ẹ nípasẹ̀ rẹ̀.
He will keep on blessing you. He will keep on providing for you through that work.
Yóò túbọ̀ máa pèsè fún ọ nípasẹ̀ iṣẹ́ náà.
You don't need any. You don't need to go and do any ritual so that customer can patronize you.
O ní láti lọ ṣògùn owó kankan káwọn alábàárà lè bá ẹ rà.
But when you trust in the Lord, the Lord will make customers.
Ṣùgbọ́n tó bá fi gbẹ́kẹ̀lé rẹ lé Olúwa, Ọlọ́run yóò mú àwọn oníbàárà rere.
I mean, good customers, blessed customers to patronize you.
Yóò mú àwọn oníbàárà rere. Àwọn oníbàárà rere láti bá ọ ra ọjà rẹ.
And thereby, you'll be able to meet your needs.
Nípasẹ̀ èyí, wàá lè bá bùkátà rẹ pàdé.
When we get to verse 5, it says, "Commit your way unto the Lord, trust also in Him, and He shall bring it to pass."
Tó bá di ẹsẹ̀ karùn-ún ẹ̀, ó kà báyìí. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Gbẹ́kẹ̀lé pẹ̀lú. Òun ó sì mú ọ mú ṣẹ.
That is those who trust in the Lord.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ìlérí Ọlọ́run fún wọn ni pé kò ní kùnà.
The promise of the Lord for them will never fail. And their expectation in the Lord will also never, never fail.
Ìrètí wọn nínú Olúwa yóò sì kò ní kùnà.
In the book of Second Chronicle, chapter 20, like this king, King Jehoshaphat, King Jehoshaphat.
Nínú ìwé Kíróníkà kejì orí 20, gẹ́gẹ́ bí ọba yìí, ọba Jehoṣafati, ọba Jehoṣafati,
The enemy came up against him about three nations, about three nations They rose up against him, against the nation of Israel.
ọ̀tá wọn dìde lòdì sí bí orílẹ̀-èdè mẹ́ta, bí orílẹ̀-èdè mẹ́ta. Wọ́n dìde lòdì sí orílẹ̀-èdè Ísírẹ́lì.
They wanted to go and fight them.
Wọ́n fẹ́ lọ bá wọn jagun.
They wanted to go and fight them so that they can possess the land of Judah from the hand of King Jehoshaphat.
Wọ́n fẹ́ lọ bá wọn jagun kí wọ́n bá lè gba ilẹ̀ àwọn ọmọ Júdà kúrò lọ́wọ́ ọba Jehoṣafati.
But look at this King Jehoshaphat.
Ṣùgbọ́n ẹ wo ọba Jehoṣafati.
Like we had it in that Psalm 37 verse 5.
Gẹ́gẹ́ bá ṣe gbọ́ nínú ìwé Ó fi ọ̀nà rẹ̀ sí Olúwa lọ́wọ́ torí pé ó ní ìgbẹ́kẹ̀lé yẹn nínú rẹ̀.
He committed his way unto the Lord because he had that trust in him. He believed that the Lord is able to set him free.
Ó gbàgbọ́ wípé Ọlọ́run ṣetán láti sọ òun dòmìnira.
If you get to the book of Second Chronicles chapter 20, if you can read it, you will see the wonderful, the wonder working power of God that I'm talking there.
Ìwé Kíróníkà kejì orí 20, ó lè kà á. Wàá rí agbára iṣẹ́ ìyanu Ọlọ́run tá à ń sọ nípa rẹ̀.
Things that are beyond miracles.
Àwọn nǹkan tó kọjá iṣẹ́ ìyanu.
Great signs and wonders.
Àwọn iṣẹ́ àmì.
The mighty acts of the Lord God Almighty.
Àwọn iṣẹ́ agbára Ọlọ́run.
How God delivered Jehoshaphat and the children of Judah from the enemies, from Moab, the Ammonites, and from the Syria.
Bí Ọlọ́run ṣe gba Jehoṣafati àtàwọn ọmọ Júdà kúrò lọ́wọ́ àwọn ọ̀tá, lọ́wọ́ àwọn ọmọ Móábù, àwọn Amórì àtàwọn ọmọ Síríà.
How they were delivered from their hand through the mighty acts of God Almighty.
Bí a ṣe gbà wọ́n sílẹ̀ kúrò lọ́wọ́ wọn nípasẹ̀ iṣẹ́ agbára tí Ọlọ́run ṣe.
You see, keep on trusting the Lord.
Ọlọ́run alààyè. Má máa gbẹ́kẹ̀lé Olúwa.
Whatever situation you find yourself, truly Jehoshaphat and the children of Israel, they found themselves in a difficult situation, in a perturbed situation.
Ipòkípò tó bá bára rẹ̀. Jehoṣafati àtàwọn ọmọ Ísírẹ́lì ara wọn, ọba ara wọn ní ipò tó nira, ní ipò tí kò bójúmu.
They were perturbed. They didn't know what to do.
Ẹ̀rù bà wọ́n. Wọn ò mọ ohun tó máa ṣe.
But rather, they went to the house of the Lord because their trust, the king trust was in the Lord.
Ṣùgbọ́n wọ́n lọ sí Olúwa. Wọ́n ní ìgbẹ́kẹ̀lé. Ọba gbẹ́kẹ̀lé Olúwa.
The king trusted the King of Kings.
Ó gbẹ́kẹ̀lé ọba àwọn ọba.
He trusted the Lord of Lords, the King of Israel.
Ó gbẹ́kẹ̀lé Olúwa àwọn olúwa.
I mean, the higher king of Israel.
Ọba Ísírẹ́lì. Ọba tó ga jùlọ ní Ísírẹ́lì.
That small king of Israel trusted in him.
Ó sì gbẹ́kẹ̀lé inú ẹ̀.
And you know the end of the story.
Ẹ dẹ̀ mọ òpin ìtàn náà.
The enemies came against themselves.
Àwọn ọ̀tá wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà.
They killed themselves.
Wọ́n para wọn.
They destroyed themselves.
Wọ́n para wọn.
They ruined themselves.
Wọ́n run ara wọn.
And Jehoshaphat and the children of Judah prevailed and they began to sing the song of victory.
Jehoṣafati àtàwọn ọmọ Júdà wọ́n sì ṣẹ́gun. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọrin orin ìṣẹ́gun.
In the same vein, if you Keep on trusting in the Lord, you are the one that will sing the song of victory at last.
Bákan náà, Tí wọn náà bá ń tẹ̀síwájú láti máa gbẹ́kẹ̀lé Olúwa, ìwọ lẹni náà tí ó kọrin ìṣẹ́gun kẹ́yìn ní kẹ́yìn.
You are the one that will laugh last.
Ìwọ lẹni tí ó rẹ́rìn kẹ́yìn.
You will not weep. In fact, anybody that trusted in the Lord, the Bible makes me to understand that such a person will never be put to shame.
Ò ní sunkún. Kó dẹ̀ ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Olúwa, Bíbélì fi yé wa wípé irú ènìyàn bẹ́ẹ̀ A ò ní ojú ò ní tì í.
He will not be put to shame because they have their trust in the Lord.
Ojú kò ní tì í. Torí pé wọ́n ní ìgbẹ́kẹ̀lé wọn nínú Olúwa.
The unwavering trust. That's what I'm talking about.
Ìgbẹ́kẹ̀lé tí kò tí kò yẹ, tí kò fi sọ́tún fi sósì.
Unwavering trust. The kind of wave that does not doubt.
Ní ọ̀nà tí ò ṣe iyèméjì.
Whatever your challenges, whatever your need, if you have that unwavering trust in the Lord, that trust will keep on making you to come closer to the Lord.
Ìdojúkọ tó bá ní, ìṣòro tó bá tó bá ní ìgbẹ́kẹ̀lé inú Olúwa, ìgbẹ́kẹ̀lé yá máa mú ọ súnmọ́ Ọlọ́run sí i.
It will make you to go and search His words,
Á mọ̀ láti wo ọ̀rọ̀ rẹ̀ wò, láti lọ máa wá àwọn ìlérí rẹ̀, láti gbẹ́kẹ̀lé àwọn ìlérí náà èyí tí àwọn ọ̀rọ̀ Ọlọ́run yẹn kò lè yí padà.
search for His promises, trust in those promises that those word of God can never change. Look at Psalm 62.
Wo ìwé orin Dáfídì orí 62 ẹsẹ̀ 6.
Verse 8. Psalm 62, verse 8.
Ìwé orin Dáfídì orí 62 ẹsẹ̀ 8.
Trust in Him at all times.
Gbẹ́kẹ̀lé ní gbogbo ìgbà.
Ye people, pour out your heart before Him.
Ẹ̀yin ènìyàn,
God is a refuge for us. I will take it again.
Màá tún tún kà.
Psalm 62, verse 8.
Orin Dáfídì orí 62 ẹsẹ̀ 8.
Trust in Him at all times.
Gbẹ́kẹ̀lé ní ìgbà gbogbo.
When it is sweet, when it is bitter, trust in Him.
Nígbà tó dùn, nígbà tó korò, gbẹ́kẹ̀lé.
Keep on trusting Him.
Túbọ̀ máa gbẹ́kẹ̀lé.
Don't trust in Him alone when it is good.
Má gbọ́kànlé nìkan nígbà tí nǹkan bá ń dùn.
When you have needs also, trust in Him.
Nígbà tó bá nílò nǹkan kan, gbẹ́kẹ̀lé bákan náà.
Says, "Ye people, pour out your heart before Him."
Ó ní ẹ̀yin ènìyàn, tú ọkàn yín jáde níwájú rẹ̀.
That is what unwavering trust in the Lord must make us do.
Ohun tí ìgbàgbọ́ tí kò yẹ̀ nínú Olúwa ohun tó gbọ́dọ̀ máa mú wa ṣe nìyẹn o ní gbogbo ìgbà.
At all times. That when we trust in at all times, go before Him, pour your heart unto Him.
Nígbà tó bá gbẹ́kẹ̀lé nígbà gbogbo, lọ síwájú rẹ̀, tú ẹ̀dùn ọkàn rẹ jáde sí níwájú rẹ̀.
When you pour your heart unto Him, like Jehoshaphat, because you trust in Him, as He delivered Jehoshaphat and the children of Israel, He will also deliver you.
Nígbà tó bá tú ọkàn rẹ jáde sí nígbà náà, torí pé o gbẹ́kẹ̀lé, gẹ́gẹ́ bó ṣe gba Jehoṣáfátì àtàwọn ọmọ Ísírẹ́lì, òun yóò gbà wọ́n náà pẹ̀lú.
He will also set you free.
Òun náà yóò sì sọ́ dòmìnira.
He can never disappoint.
Kò lè jánikulẹ̀.
Job said it that, "Oh Lord, I know you can do everything.
Yóò sọ pé Olúwa, mo mọ̀ pé o lè ṣe ohun gbogbo.
There is nothing you cannot do."
Kò sí nǹkan kan tó ṣòro ṣe fún ọ.
And we also know the end story of Job.
A dẹ̀ mọ òpin ìró kan Job wípé ìgbẹ̀yìn rẹ̀ ó sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ.
The Bible says his end was better than his beginning. Why?
Kí ni torí pé ní gbogbo ìgbà
Because at all times he put his trust in the Lord.
ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú Olúwa.
He put his trust in the Lord.
Ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú Olúwa.
Not wavering at all.
Láì yẹ̀ rárá rárá.
Not wavering an inch.
Láì fi sọ́tún fi sósì.
When you put your trust in Him, definitely he'll be our refuge.
Nígbà tó bá fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú rẹ̀, dájúdájú òun ló máa ṣe bí ààbò wa.
He said in Psalm 91, in Psalm 91, he said it there concerning those who put their trust in Him, that he that dwelleth in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty.
Ó sọ nínú orin Dáfídì orí 91. Orin Dáfídì 91. Ó sọ ń bẹ́ẹ̀ nípa tàwọn wọn ni tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú rẹ̀ pé ẹni tó jókòó ní ibùkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé ní abẹ́ òjìji Olódùmarè.
I will say of the Lord, He is my refuge and my fortress, my God, in Him will I trust.
Èmi ò wí fún Olúwa, Ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
Unwavering trust in the Lord is required of us at all times.
Ìgbẹ́kẹ̀lé tí kò fi tí kò yẹ̀ nínú Olúwa À ń retí rẹ̀ látọ̀dọ̀ wa ní ìgbà gbogbo.
Never doubt Him.
Má ṣe ṣiyèméjì nípa rẹ̀.
Never doubt His power.
Má ṣe ṣiyèméjì nípa agbára rẹ̀.
Whenever the devil is harassing you, whenever the devil is, barking all around, like a wounded dog,
Nígbà tí èṣù bá ń dún màrú màrú mọ́ àbí tó ń gbó káàkiri gẹ́gẹ́ bí tajá tó ti ta ti ṣá lọ́gbẹ́ àbí tó ń ṣe káàkiri bẹ́ẹ̀ o ní láti bẹ̀rù.
like roaring like a wounded lion. You don't need to be afraid of him. You pour out your heart unto the Lord.
Wàá tú ẹ̀dùn ọkàn rẹ jáde sí Olúwa.
Report him to the Lord.
Fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run.
Challenge him in prayer.
Pè é níjà nínú àdúrà.
And he will flee from you.
Òun yóò sì sá kúrò lọ́dọ̀ rẹ.
That's what the Bible says.
Ohun tí Bíbélì sọ nìyẹn.
So, my brethren, what I'm telling you is that for your trust to remain steadfast in the Lord, you must not joke with the word of God.
Torí náà, ẹ̀yin ènìyàn mi, Ohun tí mò ń sọ fún ìgbẹ́kẹ̀lé rẹ kó dó sínú Olúwa, O ò gbọ́dọ̀ fọ̀rọ̀ Ọlọ́run ṣeré.
The word of God must be your friend.
Ọ̀rọ̀ Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ rẹ.
That is to say, read it at all times.
Ó túmọ̀ sí pé máa kà ní ìgbà gbogbo.
As you are reading it, assimilate it.
Bó ṣe ń kà á, máa ṣe àṣàrò nínú rẹ̀.
Let it become part of your life.
Jẹ́ kó di omi ara àti ẹ̀jẹ̀ ara rẹ.
Act it out.
Máa fi sínú ṣe.
Follow his commandments.
Máa tẹ̀lé àwọn àṣẹ rẹ̀.
Remain steadfast.
Máa dúró ṣinṣin.
Don't listen to the people of the world.
Má tẹ́tí gbọ́ ohun tí ayé ń sọ.
When man is in problem, yes, definitely different kind of people will come to you, especially your family, because they are concerned.
Nígbà tí ènìyàn bá wà ní ìṣòro, onírúurú ènìyàn wọ́n á tọ́ ní èèyàn wá, pàápàá àwọn ẹbí rẹ̀, torí pé àwọn náà fẹ́ ràn lọ́wọ́.
But they don't know whom you know as a Christian.
Ṣùgbọ́n wọn ò wá mọ ẹni tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́.
They don't know whom you know.
Wọn ò mọ ẹni tí wọ́n mọ̀.
So don't listen to their evil counsel.
Torí náà, má tẹ́tí sí àwọn àmọ̀ràn ẹbí wọn.
Don't listen to their evil counsel.
Má tẹ́tí sí àmọ̀ràn ẹbí wọn.
Something happened.
Nǹkan ṣẹlẹ̀.
A woman had an encounter with us, and we were praying for her.
Arábìnrin kan ó bá wa pàdé. A dẹ̀ ń gbàdúrà fún arábìnrin.
She was seeking for the blessing of the womb.
Ó ń wájú Ọlọ́run nípa ti lílóyún.
And we were praying for her some years ago.
A dẹ̀ ń gbàdúrà fún Bí ọdún mélòó kan sẹ́yìn.
And she was given instruction that always come to the program.
A fún ní ìtọ́ni wípé máa wá sínú ìpàdé.
And she was coming to the program.
Ó dẹ̀ ń wá déédéé.
And we told her that anytime you have any challenges, please let us hear.
A sọ fún un pé ìgbàkigbà tó bá ní ìdojú kankan, jọ̀ọ́ jẹ́ ká gbọ́n pa ẹ̀.
And a time came,
Àkókò kan wá dé,
she began to draw back, not knowing that at the time she drew back, that the Lord has answered her prayer, that she has gotten pregnant.
ó bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn, láì mọ̀ pé àkókò tóun fà sẹ́yìn yẹn, pé Ọlọ́run tiẹ̀ ti gbàdúrà òun, ń pòun tiẹ̀ ti fẹ́ra kù.
After some weeks,
Lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó kan,
she fell sick.
àìsàn ráńpẹ́ wá ṣe.
We didn't hear anything about the sickness anyway.
A ò gbọ́ nǹkan kan nípa gbogbo ẹ̀.
But she was taken to the hospital
Wọ́n gbé lọ sílé ìwòsàn.
and be taken to the hospital.
Pátá gbé lọ ilé ìwòsàn.
What was doing here require an X-ray.
Ohun tí wọ́n gbọ́ ó nílò pé kí wọ́n ya àwòrán ara rẹ̀.
And maybe she was asked the question or whatever.
Bóyá wá béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀ àbí nǹkan kan, a ṣáà tẹ̀lé débẹ̀.
We didn't follow her there. But the X-ray was conducted on her, and something now took place.
Ṣùgbọ́n wọ́n ṣe àyàwòrán yẹn. Ohun kan wá ṣẹlẹ̀.
She just had miscarriage.
Ó wá pàdánù oyún yẹn jábọ́ lára rẹ̀.
She was rushed to the hospital again.
Wọ́n gbé lọ sí ilé ìwòsàn lẹ́ẹ̀kan sí.
Ah, and the doctor said, "Ah, which one is this?
Dókítà wa tún sọ, Èwo leléyìí kẹ̀?
Miscarriage. Ah, woman, are you pregnant?"
Oyún jábọ́ kẹ́ arábìnrin. Ṣé o wà ní oyún ni?
Then she said, she also was now asking herself, "Ah, I don't know that I'm pregnant.
Òun náà wá ń béèrè lọ́wọ́ ara rẹ̀ pé ah, òun ò mọ̀ pé òun ti lóyún.
I don't know that I have baby inside me."
Òun mọ̀ pé òun gbọ́mọ sínú.
Ah.
Ah.
She now ran back to us.
Nígbà yẹn ló ṣẹ̀ wá sáré padà wá.
She put her trust away in the Lord.
Ó gbé ìgbẹ́kẹ̀lé rẹ̀ kúrò nínú Olúwa.
She thought the Lord is being too slow, or the Lord is no more answering her prayer.
Rò Ẹ, Olúwa ó ti ń pẹ́ jù. Tàbí Ọlọ́run tiẹ̀ gbàdúrà òun mọ́.
So she withdrew away from us.
Torí ìdí èyí ó fà sẹ́yìn kúrò lọ́dọ̀ tiwa.
She didn't come to the program again.
Kò wá sí ìpàdé mọ́.
She didn't communicate with us again.
Kò pè wá, kò bá wa sọ ohunkóhun mọ́.
Also, we didn't know what was going on in her life.
Àwa náà dẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀.
And we have even told her, even especially her mommy told her that, "Woman, listen, if anything happens to you before you go to the hospital, let me hear.
Pàápàá àwọn màmá wa sọ fún un pé arábìnrin, tẹ́tí gbọ́ mi. Tí ohunkóhun bá ṣẹlẹ̀ sí ọ, kó o tó lọ sílé ìwòsàn, rí i pé mo gbọ́.
Let me hear."
Rí i pé o fi tó mi létí.
She didn't take to all that counsel.
Kò gba gbogbo ìmọ̀ràn yìí.
You didn't see her again. But when that problem now came up, that's when she now began to look for us.
Kò sọ Ṣùgbọ́n nígbà tí ìṣòro yẹn wá dé tán, ìgbà tó wá rántí tó wá wá káàkiri nìyẹn.
And when we now saw each other, she began to weep.
Nígbà tá a wá ríra wa, ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún.
That mommy and daddy, ah, I don't know that God has answered my prayer.
Pé à mummy àti daddy, àwọn ò mọ̀ ní. Bọ́lá ti gbàdúrà òun.
I don't know.
Òun ò mọ̀.
This is what happened. This is what happened.
Ohun tó ṣẹlẹ̀ rí ìtàn ló ṣẹlẹ̀.
And we too said, "Ah, ah, ah, ah.
Àwọn náà wá sọ pé ẹ̀ẹ́n,
Why did you move away from the Lord?
Kí ló dé tó fi fà sẹ́yìn kúrò lọ́dọ̀ Olúwa?
Why did you draw back from the Lord?
Kí ló dé tó fà sẹ́yìn kúrò lọ́dọ̀ Olúwa?
You didn't believe God anymore.
Ó rò pọ́ ó sọ ìgbẹ́kẹ̀lé rẹ̀ kúrò ní Olúwa.
You lose your trust in the Lord. You started doubting the power of the Lord.
Ó bẹ̀rẹ̀ sí ní ṣe èméjì nípa ti agbára Ọlọ́run.
And that's why you draw back.
Èrèdí tó fi fà sẹ́yìn náà nìyẹn.
Look at what has happened to you now.
Wá ohun tó ṣẹlẹ̀ sí ọ báyìí.
He said, "There's nothing we can do.
Kò sí nǹkan tá a lè ṣe.
You have to begin again.
O ní láti tún tún ìrìn àjò ẹ bẹ̀rẹ̀ nìyẹn.
You have to dust your Bible and come back to the Lord as that prodigal child and begin to seek his face again.
O ní láti tún gbọ́n Bíbélì rẹ pẹ́pẹ́. Kó o dẹ̀ tọ́ Olúwa wá. Gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà ni. Kó wá bẹ̀rẹ̀ sí ní wá ojú rẹ̀ lẹ́ẹ̀kan sí i.
And we believe the Lord will have mercy on your life.
A dẹ̀ gbàgbọ́ pé Olúwa yóò ṣàánú lórí ayé rẹ̀.
But this time around, never waver in your faith, in your trust unto the Lord.
Ṣùgbọ́n lákòókò yìí, má tún yẹ̀ba kúrò nínú ìgbàgbọ́ rẹ àti ìgbẹ́kẹ̀lé rẹ nínú Olúwa.
Hold fast.
Dúró ṣinṣin.
Be steadfast.
Dúró ṣinṣin.
And the Lord will answer your prayer.
Olúwa yóò sì gbọ́ àdúrà rẹ.
And you know it because our God is a merciful God.
Ẹ dẹ̀ mọ̀. Torí pé Ọlọ́run wa ó jẹ́ Ọlọ́run aláàánú.
Just after some months, something happened in her life again.
Lẹ́yìn bí oṣù mélòó kan, ohun kan tó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀.
And she became uncomfortable.
Ara ò wá.
She started feeling sick.
Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàárẹ̀.
But she has learned her lesson.
Ó ti kẹ́ẹ̀kọ́.
She ran to her mother that, "Mommy, I'm feeling somehow.
Ó tètè sátọ̀ màmá wa wá. Mummy wa ara máa ń ṣe mí bákan.
I don't know how my body is feeling."
Mi mọ bára ṣe ń ṣe mí o.
Mommy said, "Don't worry."
Mummy ní má ṣe Wọ́n gbàdúrà fún Wọ́n tún rí i.
She was prayed for. She was attended to. Her mommy blessed water for her.
Màmá wa ya omi sí mímọ́ fún Wípé máa lo omi.
That be using that water. Let's wait.
Jẹ́ ká dúró náà.
Don't take any injection yet.
Má tí ì lo gba injection.
Don't go to hospital yet.
Má tí ì lọ sílé ìwòsàn.
Let's look at it.
Jẹ́ ká tún sì gbé yẹ̀wò.
Have faith in God. And she was prayed for.
Ní ìgbàgbọ́ ní Ọlọ́run. A dẹ̀ gbàdúrà fún.
And she was calmed down.
Ara sì
And after some weeks, her mommy said, "You know what you are going to do?
lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó kan, wọ́n ní ṣé mo tó máa ṣe báyìí?
Don't take any drug.
Má tí ì lo oògùn kankan.
Don't take any injection.
Má tí ì gba abẹ́rẹ́ báyìí.
What you have to do now, go for pregnancy test.
Ohun tó máa ṣe báyìí, lọ ṣe ìyẹniwò fún ti Kó lè mọ ohun tó ń ṣẹlẹ̀ náà Ó dẹ̀ lọ lọ ṣe ìdán test náà.
Just pregnancy test. So that we know what is going on." And she went for the pregnancy test. At last, it was confirmed positive.
Ẹ wò ó, ó fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti lóyún.
And she gave birth to a baby boy after 9 months.
Ó sì bí ọmọkùnrin làǹtìlanti lẹ́yìn oṣù mẹ́sàn-án.
So what am I trying to say?
Kí ló tí mo fẹ́ fà jáde?
That when she remains steadfast and trusting in the Lord,
Nígbà tó dúró ṣinṣin tó sì fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú Olúwa, Olúwa wá dáhùn àdúrà rẹ̀.
the Lord now answered her prayer. And the Lord now complete the process of the good thing He has started in his life.
Olúwa wá ṣe àṣepé iṣẹ́ náà, iṣẹ́ rere náà Èyí tó ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀.
Let me tell you something.
Jẹ́ n sọ nǹkan fún ọ.
You don't know when God will start a good thing in your life.
O ò mọ̀ ní ìgbà tí Ọlọ́run tí ó bẹ̀rẹ̀ ohun rere nínú ayé rẹ̀.
You don't know whether God has even started a good thing.
O ò mọ àkókò ibi tí Ọlọ́run bí ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ ohun rere náà.
That's why you must not waver in your trust in the Lord.
Ìdí tó fi gbọ́dọ̀ yẹsẹ̀ nínú ìgbẹ́kẹ̀lé rẹ nínú Olúwa rẹ̀.
Because a lot of things are going on that we don't know.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣẹlẹ̀ tá a mọ̀.
You know, There are so many things in life that takes processes.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ayé tó yẹ kó máa gba.
As processes takes place in the physical, in the same vein, processes also takes place in the spiritual realm that you don't know what is going on.
Gẹ́gẹ́ bí bó ṣe ń ṣẹlẹ̀ nínú léra wọn nípa tẹ̀mí. Èyí tí o mọ tó tẹ̀ ṣẹlẹ̀.
So you will see some people, they will go and hang themselves because they have one problem or another.
Torí náà, àárẹ̀ Wọ́n á lọ pokùnso.
They commit suicide.
Torí pé wọ́n ní ìṣòro kan, wọ́n á lọ pokùnso.
And some will not even know that the process to the solution of their problem has started already.
Ẹlòmíì ò dẹ̀ ní mọ̀ wípé ọ̀nà àbáyọ sí ìṣòro wọn ó ti bẹ̀rẹ̀ náà.
But that it just remains some few days or some few years or some few months for the process to complete so that then their blessing or what they are seeking for, that good thing they are seeking for, will now manifest.
Ṣùgbọ́n torí pé ó kù ọjọ́ mélòó kan tàbí ọjọ́ ọdún mélòó kan tàbí oṣù mélòó kan fún àṣepé iṣẹ́ náà láti wá ṣe. Ohun rere tí wọ́n wá yẹn kó lè farahàn.
It is after they have committed suicide or after they have killed themselves.
Nígbà tó bá ti gbẹ̀mí ara wọn, nígbà tó bá ti gbẹ̀mí ara wọn, àkókò yẹn ní oore tí Ọlọ́run pinnu fún wọn á bẹ̀rẹ̀ sí ní farahàn.
That's when the thing, the good thing that the Lord has purposed for them will now begin to manifest. And people around there will now begin to, regret on his or her behalf.
Àwọn èèyàn wá níbẹ̀ wọ́n á máa wò ó. Wọ́n á máa kábàámọ̀ lónítorí ẹni náà.
That, ah, I didn't be so and so is around.
Kálẹ̀ ní báyìí báyìí wà Ẹ wo tó ń ṣẹlẹ̀ báyìí.
Look at what is happening now. Oh, this thing could have benefited from this thing. Oh.
Ohun tí ẹni yóò bá ti jàǹfààní èrè ẹ wo tó wá ṣe parí ayé tiẹ̀.
But look at how he or she ended his life. So that's why keep on having trust in the Lord without wavering is very, very important.
Èrèdí nìyẹn, túbọ̀ máa ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa láì yẹsẹ̀. Ó ṣe kókó.
The Lord cares for you.
Olúwa ó bìkítà nípa tirẹ̀.
He cares for me.
Ó bìkítà nípa tirẹ̀.
He cares about us.
Ó bìkítà nípa ti gbogbo wa.
And he's doing something about every situation that is confronting us.
Ó sì ń ṣe ohun kan nípa gbogbo ipò ipòkípò tó ń dojúkọ wá.
All that bad situation, all that unpalatable situation that you are in presently or that you may be in at any time.
Gbogbo ipò tá a fẹ́ yẹn. Gbogbo àwọn ipò tí ò tẹ́ wa lọ́rùn yẹn, èyí tó ń là kọjá àbí ètò wà nínú ẹ̀ báyìí ní ìgbàkigbà.
Listen carefully.
Tẹ́tí gbọ́ mi.
God is doing something about it.
Ọlọ́run ń ṣe ohun kan nípa rẹ̀.
Don't think God is asleep.
Má rò pé Ọlọ́run ti sùn.
No, God can never sleep like man.
Rárá, Ọlọ́run kì í sùn bí tènìyàn.
He knew the beginning of the situation and he knows the end of that situation.
Ó mọ ìbẹ̀rẹ̀ ìṣòro náà. Ó sì mọ òpin rẹ̀ pẹ̀lú.
When that problem comes into your life, he knows the beginning from the end.
Nígbà tó bá wọnú ayé rẹ̀, ó mọ̀ ìbẹ̀rẹ̀ rẹ̀ láti òpin.
That's when he has known the beginning. I mean, that's when he has known the end from the beginning.
Ìgbà tó ti mọ Ìgbà tó ti mọ òpin rẹ̀ nìyẹn. Láti ìbẹ̀rẹ̀.
So keep on trusting in him.
Torí náà túbọ̀ máa gbẹ́kẹ̀lé.
And when you keep on trusting in him, as I said earlier on, by studying his word, by being constant in prayer, and by serving him with all your strength and your mind, as God has given you grace.
Túbọ̀ máa Gẹ́gẹ́ mo ṣe sọ síwájú, máa ka ọ̀rọ̀ rẹ̀. Máa gbàdúrà déédéé, kó sì máa sìn pẹ̀lú gbogbo okun àti agbára rẹ. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi fún ọ.
Definitely, one day, as Job laughed last, you too, you will laugh last.
Dájúdájú lọ́jọ́ kan. Gẹ́gẹ́ bí Jóòbù ṣe rẹ́rìn kẹ́yìn, ìwọ pẹ̀lú wàá rẹ́rìn kẹ́yìn.
In Psalm 125, Psalm 125,
Ní ìwé orin Dáfídì orí 105
verse 1.
ẹsẹ̀ 1.
Psalm 125,
Ìwé orin Dáfídì 105
verse 1.
ẹsẹ̀ 1.
They that trust in the Lord
Àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa
shall be as Mount Zion, which cannot be removed, but abideth forever.
yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe pé ó dúró láéláé láéláé.
You see, this issue of trust, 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 trust is very important.
Ọ̀rọ̀ ìgbẹ́kẹ̀lé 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 yìí ó ṣe pàtàkì o.
Very, very important.
Ó ṣe pàtàkì gidigidi.
Keep your trust in the Lord.
Fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Olúwa.
Protect it.
Dáàbò bò pamọ́.
Don't allow anybody to give you wrong counsel.
Má gba ẹnikẹ́ni láàyè láti gbà ọ́ nímọ̀ràn tí ò bójú mu.
Don't follow any wrong counsel.
Má tẹ̀lé ìtọ́ni kítọ́ni.
But rather, always follow the counsel of the words of God.
Kàkà bẹ́ẹ̀, wọ́n máa tẹ̀lé ìtọ́ni ti ọ̀rọ̀ Ọlọ́run.
And at the end, you will laugh.
Lópin rẹ̀, wàá rẹ́rìn.
At the end, you will smile.
Lópin ẹ̀, wàá rẹ́rìn músẹ́.
Never waver.
Má ṣe yẹsẹ̀.
I repeat, never waver in your trust in the Lord.
Má mo tútù sọ. Má ṣe yẹba nínú ìgbàgbọ́ rẹ pẹ̀lú Olúwa.
Your blessing, your miracle is near you there.
Ìbùkún rẹ, ìyanu rẹ, ó ti wà nítòsí ọ̀dọ̀ rẹ.
It's just going through processes.
Kódà ó kàn ń la tó yẹ kó là kọjá ni.
It's going through processes.
Ó ń la ìgbésẹ̀ tó yẹ kó là kọjá.
It will manifest.
Yóò farahàn.
And you will come back to the presence of the Lord to give glory, to share testimony.
Wàá dẹ̀ padà wá níwájú Olúwa láti wá fògo fún, láti bá wa jẹ́ ìrere.
And everyone that knows you will praise God with you.
Gbogbo ènìyàn tó sì mọ̀ ọ́, wọ́n ó bọ̀ yin Ọlọ́run. Wọ́n bọ̀ yin Ọlọ́run.
May God continue to bless you.
Kí Olúwa kó túbọ̀ máa bùkún ọ.
May God continue to uphold you, to keep on trusting in Him.
Kí Ọlọ́run kó túbọ̀ máa gbé yín ró. Láti máa gbẹ́kẹ̀lé.
As I've been saying, if you want more counseling, you want more advice, you can get us through our website,
Gẹ́gẹ́ mo ṣe ń sọ, tó bá ń fẹ́ ìgbà níyànjú sí, o fẹ́ ìmọ̀ràn sí, o lè bá wa pè wá nípasẹ̀ ẹ̀rọ alátagbà wa,
thebelieversfamily.com.
thebelieversfamily.com.
Go there You see our address.
Lọ síbẹ̀. Wo àdírẹ́sì wa.
You see how you can communicate with us.
Wàá rí bó ṣe lè bá wa ní gbólóhùn.
We are available to counsel you because your spiritual welfare is our concern.
A lè gbà níyànjú. Nítorí ẹ̀mí ìgbé ayé ẹ̀mí rẹ ló jẹ wá lógún.
And I pray that the Lord God Almighty will continue to uphold you and give you that enablement to trust in Him to the end and come out victorious like Shadrach, Meshach, Abednego, and other people that I've mentioned in the course of my message.
Àdẹ̀gbàdúrà wípé Ọlọ́run alààyè yóò túbọ̀ máa gbé ọ ró, yóò sì fún ọ ní agbára láti lè gbẹ́kẹ̀lé títí dópin, tó dẹ̀ jáde ta ṣẹ́gun Gẹ́gẹ́ bí ti Meshach, Shadrach, Abednego. àtàwọn àpẹẹrẹ tí mo ti dárúkọ nínú wàásù yìí.
You will come out victorious them in Jesus' mighty name.
Ó jáde gẹ́gẹ́ bí aṣẹ́gun lórúkọ ti Jésù.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Let's rise up to our feet.
A ó gbàdúrà.
We'll pray.
Olúwa, ti gbọ́ ọ̀rọ̀ rẹ o.
Lord, I have heard your word.
Ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, má jẹ́ kó yẹ̀.
My trust in you, let it not fail.
Bẹ́ẹ̀ni, ìgbẹ́kẹ̀lé mi nínú wọ Ọlọ́run, má jẹ́ kó yẹ̀.
My trust in you, O God, let it not fail.
Ohun tó máa mú mi lọ wo bòmíràn, ohun tó máa mú mi gbé ìgbẹ́kẹ̀lé mi kúrò nínú wọ Ọlọ́run, Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.
Whatever will make me look away from you, whatever make me to take my trust away from you, let it never befall me.
Ó yá, àdúrà.
Open your mouth and pray.